Ẹ̀yin tèmi aláyọ̀, ẹ̀yin tèmi alálùbáríkà, ẹ̀yin tèmi ọlọ́pẹ́, thank you for joining me. Alhamdulillahi rabbil alamin. Ẹ̀yin náà wo nǹkan tó wà níwájú mi yìí. Ẹ rí nǹkan tó wà níwájú mi yìí. This is honey and this is avocado. Tí time bá wà, màá sì sọ̀rọ̀ nípa avocado yìí bí mo ṣe sọ ní last time nínú one of my video fún arthritis àti rheumatism. Tí time bá wà. Ẹ̀yin náà wá rí title, "And the man pours honey on his white pátá." This was reported by one of TB Joshua àwọn disciples tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n grant interview pẹ̀lú BBC. Pardon me, I'm not here to make fun. We are here to learn. We are here to learn. Ìdí ẹ̀ ni pé arákùnrin yìí ní pásítọ̀ yìí, wọ́n máa sábà ṣe habit yìí. Àwa wá lọ wájú, àwa lọ sẹ́yìn. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan ṣì ń wà pé ó máa ní meaning. Ẹ má gbàgbé pé nínú comment, nínú ọ̀rọ̀ arákùnrin yẹn náà, òun náà sọ wípé àwọn ò mọ reason, which means àwọn náà wá reason tí olóògbé Pastor TB Joshua tó fi máa ń ṣe bẹ́ẹ̀. Èmi mọ̀ pé ó ní reason, and the reason, many of you ẹ máa like láti mọ̀ kí wá ní reason. Ó ní reason. So lẹ́yìn fídíò yìí, ìwọ wá choose maybe to be emulating or not. As per man and as per woman, ó ní benefit fún both ọkùnrin àti obìnrin. Bákan náà dẹ̀ ni ó ní spiritual benefits. Tí ìwọ bá mọ̀ ló mọ̀. Àní lórí honey, ẹ̀ lè wádìí ẹ̀ tán. Àwọn tó wádìí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ gan, wọn ò fẹ́ tú àṣírí nǹkan tí wọ́n wò, tí wọ́n rí, wọn ò fẹ́ tú tán. Díẹ̀díẹ̀ ni wọ́n mú kalẹ̀ lẹ̀. Ṣé ń gbọ́ bẹ́yẹn? Ṣùgbọ́n nígbà tí mo ṣe last video ti TB Joshua, èmi ò form kankan lórí tó bá ṣe pé nǹkan tá a gbọ́ làwa náà fi deliver. Àmọ́ dẹ̀ deliver judgement mi pẹ̀lú ọgbọ́n. Bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀, ó ta àwọn èèyàn kan lára. Nínú àwọn tó ta lára ni pé ó sọ fún mi pé kémi face herbs mi tí mò ń ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ dúpẹ́ pé mo ṣe program yẹn, torí tí mi bá ṣe program yẹn, mi ò ní rí comment ẹ̀ o. Látijọ́ tí mo ti ń ṣe herbs, mi ò rí kó like rí, talk less kó máa comment. Mo wá ṣe ti TB Joshua pẹ̀lú ọgbọ́n, láìsí pé mi mo comment, mi kọ́ ni mo ṣe interview fún àwọn BBC. Èwo ń tèmi? Kí ni ẹ pain ẹ̀? Wọ́n á ní kémi face herbs mi. Definitely o ní láti sọ fún mi, màá face ẹ̀ squarely even before ká tó máa ṣe program. Kí là ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀? Bẹ́ẹ̀ mo fẹ́ kó mọ̀ pé this platform is general, is general with special interest lórí lọ́kọláya àti herbs díẹ̀ lórí platform yìí. Tó yé ẹ bẹ́ẹ̀ yẹn. So tó bá rí mi tí mo ṣe side attractions, as you say, wàá use mọ́ o, because wàá mọ gbọ́ side attractions, especially tó ń trend, tó catch fancy mi, tí àwọn èèyàn ti tèmi tí wọ́n jù sí mi, tó dẹ̀ tí mo dẹ̀ ní interest lé lórí, àmọ́ sọ o. Tó o bá mọ̀, tètè lọ mọ̀ o. Alhamdulillahi, fídíò tí mo ṣe fún lórí tí Pastor TB Joshua, òun ló jẹ́ kí wọ́n comment o, àtàwọn mìíràn náà, alhamdulillahi. So irú eléyìí mọ̀ expect ẹ o. Ẹni tí tèmi honey àbí wọn náà emulate is good. Lálákọ̀ọ́kọ́ náà, ká tó lọ deeper, ká tó lọ deeper, èmi ò sọ wípé this is the point tí TB Joshua fi ń ṣe o, the late TB Joshua. Èmi ò sọ pé point yẹn ní o, but ọ̀rọ̀ tí màá yẹn sọ, disciples yẹn, òun ló jẹ́ kí title eléyìí wáyé. Èmi ò sọ wípé because of this reason ó ní late Pastor TB Joshua fi tó fi ń ṣe bẹ́ẹ̀ o, tó fi ń da honey sí orí pátá o. Èmi ò rí o, àwọn tó rí ló sọ o. So ọ̀rọ̀ yẹn tí wọ́n sọ, òun ló mú title yìí wáyé, but this is not a confirmation pé nǹkan tó ń ṣe nìyẹn o. Tí ẹ bá lálàá oyin, kí ló mean? Sweetness nìyẹn. That means sweetness máa wọnú ayé rẹ wá. Oyin, ìtúsílẹ̀ ni, awọ́rò ni, adùn ni, libido ni, productivity ni. Ó ń push èèyàn into greater heights. That is ká sọ pé spiritual meaning. Bẹ́ẹ̀ lórí títẹ̀ ní bóyá wàá emulate, ó ní health benefit o, ó ní health benefit seriously, torí pé kí ni? Honey ó ní many medicinal values tó capable of taking care of various health problems. Ó dẹ̀ rich ní antioxidant properties. Honey again, it is antimicrobial, it is also antifungal. So therefore, ó ní capacity láti take care of certain percentage of infections like staphylococcus. Ẹ̀yin tí tèmi, honey dá lóòótọ́ pẹ̀lú serious àlàyé. Ìwọ tó bá ní diabetes, bí àwọn tó ní diabetes bá ń jẹ honey jojoojúmọ́, bí tó ní diabetes kọ́ o. Ìwọ tó ní premature ejaculation, tí àwọn tó suffer premature ejaculation tó ń bá ń jẹ ojoojúmọ́, bíi tiẹ̀ kọ́ o, torí pé kí ni? Ó máa máa increase sweetness fún ẹ. Tí sweetness bá ṣe increase fún ẹ, ìwọ ó tún mọ̀ tètè dání. Nídìí èyí, honey improves infertility.
Honey, ó dẹ̀ protect the post menopausal reproductive tract, nítorí tóbìnrin bá ti wọ menopause, irú àwọn irritation àti itching àti dryness tó máa máa suffer, honey ò ní jẹ́ kó suffer ẹ̀. So tí wọn náà bá kan honey sórí white pátá tí ò tí ì ṣe apáta gígan o, ó máa ṣiṣẹ́ eléyìí fún ẹ. Honey kúmọ́ prevent toxic effect from STDs just as staphylococcus and the rest. Honey again maintain sperm quality by restoring testosterone level. Honey treat VVC infections. Tí wọ́n bá sọ wípé kí ló ń jẹ́ VVC infection, àwọn obìnrin nìyẹn, that is vulvovaginal candidiasis. Honey treat yẹ, wàá include ẹnu diet yẹ, wàá dẹ̀ form ẹ̀ as cream. Kìí ṣe honey nìkan wọ́n tó bá suffer VVC, kìí ṣe honey nìkan ni wàá form as cream, wàá form ẹ̀ pẹ̀lú yogurt ni. So ìwọ tó jẹ́ pé o máa o ti o wà exposed sí gbogbo STD yẹn, láti calm toxic effect yẹ, tó bá ń kán honey sórí pátá ẹ̀, ó máa reduce the toxic effect. Ṣó yé ẹ? Nísìnyí, ìdí tí wọ́n fi sọ wípé ó maintain sperm quality òun ni pé honey ó increase libido. Tó bá dẹ̀ increase libido ẹ, that means ó máa fún ẹ ní good, ó ti ń increase testosterone ẹ nìyẹn. Tó bá dẹ̀ increase testosterone ẹ, kí ló máa ṣe? Ó ti increase àtọ̀ rẹ. Òun ni wọ́n sọ wípé òun sọ pé ó maintain sperm quality. Then pé ó ń take care tí sperm quality ẹ bá dẹ̀ ti tó bá wà high, definitely ó ti cure rẹ of infertility nìyẹn. Ó dẹ̀ ń take care VVC infections. VVC infections yẹn kì í jẹ́ kí àtọ̀ kó travel dípò kí obìnrin ó fi lóyún. So tí honey tó bá ti take care fún ẹ, ṣó mọ̀ pé wàá lóyún? Òun ni wọ́n fi sọ wípé it improves infertility. Nísìnyí, ṣe rí VVC infections yẹn, ó máa ń mú olóyún, ó dẹ̀ máa ń mú àwọn tó lóyún. Tó bá mú àwọn tó lóyún, wọ́n máa ní tó bá lọ sí orthodox medicine, àwọn tó lóyún, wọ́n lè fún wọn ní clotrimazole. Ṣó yé yín? Clotrimazole yìí, ó lè take care infection yẹn by 72.3%. While mixture combination of honey àti yogurt, ó lè take care with more than 83%, even 85%, I'm telling you. So which means combination of honey àti yogurt, ó dáa dáadáa ju clotrimazole lọ fún èèyàn tó bá ní VVC. Then tó bá jẹ́ pé olóyún ni, wọ́n treat wọn pẹ̀lú triconazole. Ìyẹn náà ó máa cure, ó máa take care VVC infections by more than 70%. While combination of yogurt and honey, ó máa take care more than 80%. Kí ni wàá ṣe? Wàá include honey yẹn àti yogurt yẹn nínú diet yẹn, wàá dẹ̀ ti form wọn as cream. Kì í ṣe pé wàá form wọn as cream kó keep it on the ground. Wàá form wọn as cream. Tó bá ní fridge, o lè fi sínú fridge. Tó bá ní fridge, mix ẹ̀ sharp sharp there and use it sharp sharp there. 1 teaspoon of honey, 1 teaspoon of plain yogurt. Plain yogurt is also probiotic. Bí mo ṣe sọ wípé kí ló, apple cider vinegar, bí mo ṣe sọ pé probiotic ni, mix méjèèjì yẹn, fi form cream, bí fi form cream. Yes, ó máa ṣiṣẹ́ 80%, 85% more than clotrimazole. Yes. So nítorí pé ó ń maintain sperm quality, ó dẹ̀ ń prevent toxic effect, ìwọ náà o lè mọ kan sí pátá kó include ẹ nínú diet ẹ. Meanwhile, ẹ̀yin tí tèmi, mo sọ̀rọ̀ nípa eléyìí, mo sọ̀rọ̀ nípa eléyìí tó wọn ò rọ́bẹ̀ ò kán mọ́ rọ́bẹ̀. This is avocado. This is avocado. Mò ń gé ní oṣù rí, mo ti yọ. This is avocado, ẹ̀yin tèmi. Ó ní seed ẹ̀ lélẹ̀, seed ẹ̀ ó lélẹ̀. So mo fẹ́ gé sí wẹ́wẹ́, mo fẹ́ gé sí wẹ́wẹ́. Yes, very soft, very soft in cutting. Sẹ́rí pé mo ti gé? Tẹ́ bá fi seed yìí kalẹ̀, tó bá gbẹ, ẹ̀ ní rí gé báyìí o. So ẹ wá pieces sí. So ẹ máa get seed yìí, kì í ṣe ọyọ̀ kan lẹ máa get o. Ẹ get seed yìí bíi 10, because ẹ fẹ́ turn ẹ̀ sí powder ni. Ẹ wá fi mix honey déédéé lè. Kí ni mò ń ṣe? Please give me one plate, let me pack this. Give me one plate. Come and give me one plate, please.
Iná mi jábọ́, ẹ má bínú. I said give me one plate. Pour it for me, pour it for me. Pour it for inside plate for me. Eh. Yes. The honey ó láti gé. So ẹ máa fi kalẹ̀ kó dry. Tó bá dry, ẹ máa turn ẹ̀ sí powder. Ẹ make sure pé eléyìí bí mo ṣe gé iṣẹ́ rí bí 10, because tó bá ti di powder, ó máa rá. Ẹ máa fi turn size honey tó wà nílẹ̀ yìí, original honey. Mo sọ fún yín, èèyàn tó ní diabetes gbọ́dọ̀ máa lo honey every time bí èèyàn tó ní. Èèyàn tó dẹ̀ ní premature ejaculation kò gbọ́dọ̀ máa lo honey bí èèyàn tó suffer premature ejaculation. Níjọ́ yẹn, mo tún fi another alternative fún rheumatism àti arthritis kalẹ̀ lẹ̀. Ó ní mo sọ garlic, àlùbọ́sà, local àlùbọ́sà, ginger àti òrombó. Tẹ bá ti tẹ gbogbo ẹ̀, tẹ tẹ wẹ́lẹ́wẹ́lẹ́, tẹ gún gbogbo ẹ̀ papọ̀, you understand? Quantity tẹ bá fẹ́, ẹ wá ṣe kí ni, ẹ wá soak ẹ̀ sínú omi fún about 6 hours. Yes, ó dáa fún pains, ó dáa fún arthritis, rheumatism. Yes, avocado seed ni ó ní ọ̀nà àti pieces eléyìí tó overripe jù. Ṣẹ́rí avocado nìyẹn, seed ẹ̀ nìyẹn. So sísá lélẹ́yìí, get about 10, turn it to powder and mix with honey. Ṣó yé yín? This is on point by two, using my words for others. Ìwọ náà try, o lè da. Yes, o lè da, máa da honey sí pátá funfun, kì í ṣe pátá gígan. Yes, ó máa prevent yẹ from toxic effect of STD and other infections. This is on point by two, using my words for others. Bye for now.